Ayé ẹgbà pàtí onígbàrẹwẹ ẹni dànù. Ẹ lè máa ṣe apá yóò sì mọ̀ká ibi gíga báyìí la abọ́jọ́, ibi kìjàkìjà la bẹ́kùn, ibi kìlọ̀kìlọ̀ la bá kòkò, ara fọ́gbà ní tìrẹ́fẹ́. Òjòjò oníṣòwò kó má lè nájà o. Gbogbo ìgbà pátá lára bẹ̀ yóò sì mọ̀lẹ́. Gbogbo ọmọ Olúyọ̀lé ti ń bẹ ní ilẹ̀ ẹ̀jẹ̀ àrèlé Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀. Kí lẹ jẹ lánàá? Kí lẹ fi jókòó? Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajòwò sùn. Arólú owó owó mọ̀sá lọ́lẹ̀ àgbọ̀sásá òkú mọ̀mọ̀ sáyìí. Agbọ́yàyà mọ́mọ́yà Ìbàdàn mẹ́rú ẹwẹ́ mẹ́rú ọmọ abẹ́rú mẹ́rú lórí òkú ìlú òjò ìlú òkúmọ́lá olóògbé pẹ̀lú gbogbo ògùn ọwọ́ sọ̀rọ̀ tó kẹ́mẹ́rẹ́ fi ìta. Ibi tá a gbé pẹ́pẹ́pẹ́ ìdí àtẹ, níbi tá a gbé kì í sí la pè lókè àgbẹ̀dù, níbi tá a gbé fáwọn alábẹ̀ ìlànà ń pè ní gbé ńlá olóògbòdò níyí lọ́gbọ̀n yọ̀kẹ́ ọmọ oníkẹ́rẹ́ òjò láwọ́ mi rẹ̀ nínú àwọn ọdún wíkẹ́ ẹ̀yọ ìjọba ya kọ́mọ ṣe pé yíkọ̀ ya ìtọ̀yẹ yóò gbọ́ tó sà kọ́mọ ṣe pé yíkọ̀ sà láwẹ̀ ṣégbé yẹn ní wàá jọ bí àmúṣe yẹn ni ọmọ oníkẹ́ ẹ̀yìn kẹ́kẹ́. Oníbàjẹ́ ẹ máa bá mi sàmì àṣẹ Ìbàdàn tó lè sí tí mo pọ̀. Àrólú owó ọmọ àfikún ṣe wíwọ́. Àrólú owó ọmọ àjẹ̀bí ìkarahun fọ́ orí mi. Ìbàdàn májàmájà bí ìtọ́jọ́ sí èyí tí bàbá yín jára àdúgbò gbogbo ológun. Ẹ jẹ́ sọ kí ní àwọn èrè jálá o. Àjàní mo ké jálá bí ẹni tó kéwú. Mo mẹ́wàá èdè bí ẹni tó mọ Kùránì. Sẹ́ẹ̀bà ń gbé lọ́jà bẹ́ẹ̀ ní ìgbé. Àwọn